Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Òní lọ́jọ́ kìíní nínú oṣù kẹta ọdún 2022. Ìròyìn àpapọ̀ ló ń dé sójú amóhùnmáwòrán yín. Olúwatóbilọ́ba Fásùgbà sí lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àkókò tó wà nínú ìròyìn náà. Tinubu ti sọ pé ọ̀dọ́ sì ni òun, bẹ́ẹ̀ lòun sì ń lépo ààrẹ lọ́dún 2023. Mínísítà kan ló wọ́ tó sì rìn kọjá níwájú àwọn akẹ́kọ̀ọ́ tí ń fìfẹ̀hónú hàn lórí ọ̀rọ̀ ìdáṣẹ́sílẹ̀ ẹgbẹ́ ASUU. Fásitì kan ni wọ́n ti rí ejò ńlá kan léyìí tí ó sì mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ kan sá kúò ní ilégbèé wọn tí ń bẹ ní fásitì náà. Àwọn obìnrin ṣèfẹ̀hónú hàn tako àwọn darandaran tí ń ba oko jẹ́ mọ́ wọn lọ́wọ́. Bábà kan nípínlẹ̀ Ondo òun ni wọ́n ti tì mọ́lé ná látàrí bó ṣe fi ọmọ odó gún bàbá ẹ̀ pa. Ilé-ẹjọ́ ló ti fààyè sílẹ̀ fún Abba Kyari láti lọ́ọ́ tọ́jú àìsàn ìtọ̀ ṣúgà àti ìfúnpá gíga rẹ̀. Ilé-ẹjọ́ ló ti tú afurasí kan sílẹ̀ eléyìí tí wọ́n tì mọ́lé láti bí ọdún 3 sẹ́yìn. Kí n tó mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, kẹ́ ẹ sì pín fáwọn ẹlòmíín. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín òun lẹ́ẹ̀tẹ̀ láti kàn sí yàrá àpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC tá a mọ̀ sí Bọ́lá Ahmed Tinubu ló ti fọwọ́ sọ̀yà tó sì ń kéde ara ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́ langba nílẹ̀ yìí. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ìpínlẹ̀ Èkó ló sọ wípé bí ẹ bá wo ìdúró òun, ìṣesí òun, làákàyè tọ́lọ́run fún òun, gbogbo ẹ̀ lẹ́rìí pé ọ̀dọ́ sì ni òun. Ó ní ẹ ó rí i pé ìṣàmìhàn pé ọ̀dọ́ lòun sì jẹ́ ló ń farahàn. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí pé ìdí nìyẹn tó fi jẹ́ pé òun ó díje dupò lọ́dún 2023 láti lè gbèkú dà ṣàkóso nílẹ̀ Nàìjíríà gẹ́gẹ́ bí ààrẹ. Ó wá ṣàlàyé pé ọ̀dọ́ tó ń jẹ́ yìí ló jẹ́ pé òun ó máa gba ìkúdà ṣàkóso lọ́wọ́ ààrẹ Muhammadu Buhari tó ń ti lo tó ti jọmọ ọdún 89, léyìí tí àwọn èèyàn sì ti ń bẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Buhari epo ti wakọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wá sẹ́yìn tí ohun gbogbo kò sì dúró re tó. Bí ẹ bá gbàgbé, aṣíwájú náà ẹgbẹ́ òṣèlú APC yìí ló ṣàbẹ̀wò sí ọba Lámìdí Adéyẹmí tó jẹ́ láàfin tí Ọ̀yọ́ láàfin rẹ̀ lọ́sẹ̀ tó kọjá, níbi tó ti ń sọ wípé ọ̀dọ́ langba lòun, òun sì ṣetán láti díje dupò sípò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣàlàyé ọ̀rọ̀ ọ̀hún nígbà tí àwọn alátìlẹyìn rẹ̀ kan ti ń ké baba rere bàbá kẹ̀sí, léyìí tí ìròyìn sì fi yé ni pé aṣòfin yìí, léyìí tó sì fi yé ni pé aṣíwájú yìí ló jẹ́ ọmọ ọdún 89, eléyìí tó sì wá ń wo rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́, léyìí tó sì wá ń ṣàlàyé nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun káàtó, òun sì ní gbogbo ohun tó yẹ kó ní láti darí orílẹ̀-èdè Nàìjíríà kóun sì gbé débùté ayọ̀. Ó wá ṣàlàyé sí pé bóun ṣe dúró síwájú yín, ẹ má fojú àgbà wò òun, ṣùgbọ́n kí wọ́n máa wò òun gẹ́gẹ́ bí ọ̀dọ́. Ó tún wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú sí i wípé bóun ti ṣe wà yìí, gbogbo ìgbìyànjú láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà débùté ògo òun ló wà lókàyà ní gbogbo ìgbà, tó sì jẹ́ pé kò sí ní tó lè mú kúrò ńbẹ̀. Ó wá ṣàlàyé sí i lọ́wọ́ kan náà la sì rí tí àwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀ bẹ̀rẹ̀ sí ké baba rere bàbá kẹ̀. Bákan náà ni wọ́n ń pè ní aṣíwájú àwọn ọ̀dọ́ jáléjáko, tínú ẹ̀ náà sì ń dùn. Ẹgbẹ́ ASUU tí wọ́n sì ń fi ìyanṣẹ́lódì wọn hàn dé lọ́wọ́ nìròyìn ti fi yé ni wípé ẹgbẹ́ ti àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ Nàìjíríà tá a mọ̀ sí NANS, ìyẹn National Association of Nigerian Students, Ni wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìfẹ̀hónúhàn tako ìyanṣẹ́lódì àwọn olùkọ́ wọn tó jẹ́ ti ẹgbẹ́ ASUU léyìí tó wáyé ní olúlẹ̀ yìí Àbújá, níbi tí wọ́n ti ń pè fún kí wọ́n tètè wọlé padà sí àwọn ọgbà ilé ẹ̀kọ́ fásitì eléyìí tó ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nílùú Àbújá. Ìròyìn ti fi ni pé pẹ̀lú bí ìfẹ̀hónúhàn náà ṣe bẹ̀rẹ̀ ló jẹ́ pé mínísítà tó wà fún ọ̀rọ̀ ẹ̀kọ́ nílẹ̀ yìí, Àdàmú Àdàmú, ló kàn rìn kọjá kúrò níwájú wọn láì bá wọn sọ̀rọ̀, léyìí tó mú kí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún bẹ̀rẹ̀ sí ké gbàjarè sóde, tí wọ́n sì ń wí pé ẹ fọwọ́ òsì júwe ilé fún Àdàmú, ẹ lé Àdàmú kúrò nípò rẹ̀, ẹ júwe ilé Àdàmú fún un, ẹ gbé Àdàmú kúrò lórí ipò tó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí ló ń ṣàfihàn wípé ẹni tí í ṣe Àdàmú tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ oní kò rí tí wọ́n rò lásìkò tí wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn, tí wọ́n sì ń pè fún pé ó jẹ́ ohun táwọn ń fẹ́ kí àwọn olùkọ́ àwọn tètè padà sí kíláàsì, kí ìjọba àti àwọn ẹgbẹ́ ASUU kí wọ́n sì tètè yanjú lọ́gbọ̀lọ́gbọ̀. Èyí gan ló mú kí ọ̀pọ̀lọpọ̀ ní ó já àwọn kulẹ̀ pẹ̀lú ohun tí mínísítà náà tó ṣe léyìí tán ní ojú tó kù díẹ̀ káàtó. Ejò lákan ló ti bẹ̀rẹ̀ sí fi orí ibùsùn akẹ́kọ̀ọ́ kan ṣe ibùgbé tó sì ń sùn síbẹ̀ ní fásitì kan eléyìí tí ń jẹ́ Novena University tí ń bẹ ní Ògùnmi ní ìjọba ìbílẹ̀ Ndokwa ní ìpínlẹ̀ Delta. Ìròyìn ti fi yé ni wípé yàrá ilégbèé tó jẹ́ ti obìnrin nílé ẹ̀kọ́ náà òun ló jẹ́ pé ejòlá ọ̀hún tó sì farabalẹ̀ farasinko síbẹ̀ tó sì sùn síbẹ̀ mọ́jú kó tó di pé wọ́n tún wá padà kẹ́fín ẹ̀. Ìròyìn fi yé ni pé lánàá tí wọ́n kẹ́fín ejò ńlá ọ̀hún ló jẹ́ wípé ń ṣe ni ìkáyọ̀ òkè bẹ̀rẹ̀ sí wáyé, tí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ sì sá kúrò ní ilégbèé wọn nínú ọgbà fásitì náà. Eléyìí tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó. Ejò ọ̀hún ni wọ́n rí ní nǹkan bí aago 5:30 ìrọ̀lẹ́ àná, nígbà tí ọ̀kan nínú wọn tó wà nínú yàrá náà tó jí tó sì dédé ń wo ejò ńlá rọ̀gbọ̀dọ̀ lórí ibùsùn tó náà sì sùn tóun ti ìrọ̀rùn. Lọ́wọ́ kan náà ni àwọn oníròyìn kàn sí alukoro fún ọgbà ilé ẹ̀kọ́ ọ̀hún, ẹni tí ṣe alàgbà Emmanuel Odishika. Ó sì fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé. Bákan náà ló ṣàlàyé síwájú sí pé ejò náà ni wọ́n máa ń rí ní inú ọgbà iléèwé náà lọ́pọ̀ ọgbà, léyìí tó jẹ́ pé kò kí ń ṣe àwọn èèyàn níbi. Bákan náà ni kò kí ń ṣe wọ́n ní sùtá. Ó ṣàlàyé pé ejò náà ló jẹ́ pé ó ti wà ńbẹ̀ tipẹ́tipẹ́ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, léyìí tí ọgbà ilé ẹ̀kọ́ gan tó ń sì ti tó ọdún 16. Wọ́n wá ṣàlàyé sí pé ejò ọ̀hún ni wọ́n ti sábà máa ń rí léraléra, ṣùgbọ́n tí ẹgbẹ́ kò kí ń ṣe wọ́n níjàmbá. Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú pé ń ṣe ni kò sí igbó kankan tó kún ní agbègbè ilé ẹ̀kọ́ náà débi pé ó wá lè jẹ́ pé igbó náà ló mú kí ejò ọ̀hún kó máa wọlé wá. Àwọn obìnrin tí wọ́n jẹ́ àgbẹ̀ ní agbègbè Otuasega ní ìjọba ìbílẹ̀ Ogbia ní ìpínlẹ̀ Bayelsa ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fọ́nká tí wọ́n sì ń ṣèfẹ̀hónúhàn alálàáfíà tako bí àwọn darandaran ṣe ń ya wọ inú ìgbẹ́ nìyẹn nínú oko wọn, tí wọ́n sì ń ba ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èrè oko wọn jẹ́. Àwọn obìnrin tínú ń bí yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí kó igi dínà tí wọ́n sì ya mọ̀rìwò ọ̀pẹ tí wọ́n sì ń fapá jánú lórí ìyàbò oko wọn eléyìí tó ń wáyé látọwọ́ àwọn darandaran, léyìí tí wọ́n sì ń bẹ̀rẹ̀ sí béèrè àwọn ìbéèrè lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Bayelsa wípé pẹ̀lú gbogbo akitiyan àti gbogbo ìfòfindè pé kán má máa kẹ́ran jẹko ní gbangba òde, ń ṣe ni wọ́n sì rí àwọn darandaran eléyìí tó jẹ́ pé wọ́n sì ń ba èrè oko wọn jẹ́, tí wọ́n sì tún ta ẹ̀jẹ̀ àwọn ọmọ ìlú sílẹ̀. Wọ́n ṣàlàyé pé èyí jẹ́ ohun tó kù díẹ̀ káàtó tí kò sì yẹ kó máa lọ bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n gbé oríṣiríṣi àpilẹ̀kọ dání tí wọ́n ti sọ wípé obìnrin ni wá o, ẹ dáàbò boko wa, ìjọba ìpínlẹ̀ Bayelsa, ẹ dáàbò bo àwọn àgbẹ̀ aláìlólọ́ kí wọ́n sì yéé ba oko wọn jẹ́. Oríṣiríṣi àwọn àpilẹ̀kọ míì ni wọ́n tún kọ léyìí tí ó ń túmọ̀ sí pé inú ń bí wọn. Lọ́kàn náà ni wọ́n ṣèlérí pé àwọn kì yóò kúrò ní ojú pópónà náà àfìgbà tí ìjọba ìpínlẹ̀ náà tó bá tó rí i dájú wípé ó ṣe ní tí àwọn ń fẹ́. Ẹni tó jẹ́ adarí àwọn obìnrin lágbègbè Otuasega, ẹni tí ṣe abilékọ Amiena Obiogo, Òun ló ṣàlàyé tó sì léwájú ìfẹ̀hónúhàn náà, tó sọ pé ojú ohun tó kù díẹ̀ káàtó táwọn sì fi ń pe àfiyèsí ìjọba sí agbègbè ọ̀dọ̀ àwọn lórí ìkẹrànjẹko ní gbangba òde eléyìí táwọn darandaran ń ṣe tí wọ́n sì fi ń ba èrè oko wọn jẹ́ kọjá ààlà. Lọ́wọ́ kan náà ni ó ṣàlàyé síwájú sí pé ojú tó kù díẹ̀ káàtó tí wọ́n sì ń béèrè pé ń ṣe ni àwọn ò tí ì fẹ́ tú àwọn ọ̀dọ́ àwọn sílẹ̀, nítorí báwọn bá tú wọn sílẹ̀, ọ̀rọ̀ lè má lè wọ̀. Gẹrungẹrun kan ní ìpínlẹ̀ Ondo eléyìí táwọn míì á máa pè ní bábà nílé ẹjọ́ májísírèètì kan tó fìdí kalẹ̀ sílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo ti pàṣẹ kí wọ́n lọ tì í mọ́lé ná, ìyẹn ọmọ ọdún 23 kan tó kò ń jẹ́ Victor Akínwá, fún ẹ̀sùn pé ó fi ọmọ odó gún bàbá ẹ̀ pa. Ìròyìn fi yé ni wípé Victor òun náà gbámú síkún lẹ́yìn tán ti ní ó fi ọmọ odó gún bàbá ẹ̀ pa ní oṣù kọkànlá ọdún 2021 ní òpópónà Basic tí ń bẹ ní Ìdànrè ní ìjọba Ìdànrè eléyìí tí ó wáyé ní ìpínlẹ̀ Ondo. Ẹni tó jẹ́ agbèfọ́ba, ìyẹn alàgbà Ọbádáṣà Ajíbóyè, òun ló ṣàlàyé fún ilé ẹjọ́ wípé ọmọkùnrin náà òun ló fi ọmọ odó gún bàbá ẹ̀ pa lórí, léyìí tí bàbá ọ̀hún sì padà gbẹ́mìí mì. Ó wá rọ ilé ẹjọ́ láti tètè rí dájú pé wọ́n gbé ọmọkùnrin ọ̀hún kí wọ́n sì tì í mọ́lé. Ẹni tó jẹ́ adájọ́ ilé ẹjọ́ májísírèètì náà ní alàgbà Dámilọ́lá Ṣekóní, òun ló ti ní kí wọ́n sì lọ ti ọmọkùnrin ọ̀hún mọ́ ọgbà ẹ̀wọ̀n olókùúta náà kó mọ̀ nájú bẹ́ẹ̀, tí ìgbẹ́jọ́ náà sì di sísún síwájú di ọjọ́ 29 nínú oṣù kẹta ọdún 2022 tá a wà yìí. Adájọ́ ilé-ẹjọ́ tó ń gbẹ́jọ́ Abba Kyari, òun ló ti fi ààyè sílẹ̀ báyìí fún Abba Kyari láti lè lọ gba ìtọ́jú lórí àìsàn rẹ̀ eléyìí tí ó ní ó ń bá òun fínra. Adájọ́ Ìyàngẹ́kù ọ̀tẹ̀lẹ̀ ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ló pàṣẹ náà lánàá níbi tó ti ń fèsì padà sí ìwé kan tó jẹ́ ìwé kan tí wọ́n kọ wá sí iwájú ilé ẹjọ́, léyìí tí wọ́n fi ń béèrè pé kí igbákejì kọmíṣánná ọlọ́pàá eléyìí tílẹ̀ ń dò yíká ọ̀hún Abba Kyari wípé kí ó lọ láti lọ gba ìtọ́jú lẹ́yìn ọjọ́ tí ilé ẹjọ́ àkọ́kọ́ ti kọ́kọ́ fún pé kó sì fi máa wà ní akoto àjọ DSS náà láti lè lọ gba ìtọ́jú lẹ́yìn ìgbà náà, ṣùgbọ́n kò tí ì gbọ́dọ̀ di títú sílẹ̀ yányán kúrò lọ́dọ̀ àjọ NDLEA eléyìí tó wà. Ìròyìn fi ni pé adájọ́ Ekwo òun ni ó sọ pé òun kì yóò fààyè gba ìtúsílẹ̀ rẹ̀, ṣùgbọ́n òun lè kàn fún láàyè láti lọ gba ìtọ́jú lórí ìtọ̀ ṣúgà tó ló ń bá òun jà àti ìfúnpá gíga eléyìí tó ló ń bá òun jà. Adájọ́ Ekwo òun ló sún ẹjọ́ ọ̀hún sí ọwọ́ iwájú sí ọjọ́ 25 oṣù kejì oṣù kẹta ọdún 2022. Lákòótán, ilé-ẹjọ́ ló ti padà fààyè lẹ̀ fún afurasí kan eléyìí tí wọ́n fẹ̀sùn ìṣekúpani kàn láti kúrò ní ọgbà ẹ̀wọ̀n lẹ́yìn ọdún 3 eléyìí tí wọ́n ti fi há síbẹ̀. Ìròyìn fi yé ni wípé lẹ́yìn ọdún kẹta tí ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ eléyìí tí ń bẹ ń lu Adó Èkìtì ti ti ọmọkùnrin kan tó orúkọ ẹ̀ ń jẹ́ Olúgbénga Àlùkò tó jẹ́ ọdún 33 ni wọ́n ti tì mọ́lé lórí ẹ̀sùn pé ó wà nínú ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn. Bákan náà ni ó ń lo àwọn ìdí olóró tó ń ti ṣíṣekú pani tí wọ́n fi kàn án. Àlùkò ni wọ́n ti gbé lọ síwájú ilé ẹjọ́ lẹ́ẹ̀kan sí, léyìí tí ilé ẹjọ́ sì padà gbọ́ ọ̀rọ̀ rẹ̀ tí wọ́n sì padà rí i gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ kí wọ́n tú sílẹ̀, gẹ́gẹ́ bí ẹni tí kò sì jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án tó ń ti àwọn ohun ìjà olóró tí wọ́n ní ń ṣe ni ó kó dání kó ní lọ́wọ́. Lọ́wọ́ kan náà, ilé ẹjọ́ ní kò jẹ̀bi ẹ̀sùn náà. Adájọ́ Adékúnlé Adélẹ́yẹ tó gbẹ́jọ́ ọ̀hún ló ní kò sí ẹ̀rí máa jẹ́mi ìṣó eléyìí tí wọ́n fi lè sọ pé lóòótọ́ àti lódodo lọ́mọkùnrin ọ̀hún ló jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án. Èyí lópin ìròyìn àpapọ̀ àfúntí dédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹgbẹ́ àwọn kókó inú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Mo kà á fún yín wípé Tinubu ní ọ̀dọ́ mà lòun tóun sì ní iṣan dáadáa láti díje dupò ààrẹ lọ́dún 2023. Ẹ̀ tún rí gbọ́ wípé àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti NANS ni wọ́n ṣèfẹ̀hónúhàn lọ́wọ́, ṣùgbọ́n tí mínísítà tó wà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ sì rìn kọjá wájú wọn láì bá wọn lájọsọ̀rọ̀ pọ̀. Lọ́wọ́ kan náà Ni mo fi tó yín létí pé ejò lákan ni wọ́n rí tó bẹ̀rẹ̀ sí í sùn tí sì ń fara sílé sórí ibùsùn àwọn akẹ́kọ̀ọ́ ní fásitì kan ìpínlẹ̀ Delta. Ẹ̀rí gbọ́ wípé àwọn obìnrin kan fapá jánu lórí bí àwọn darandaran ṣe ń ya bo oko wọn tí wọ́n sì ń ba oko jẹ́ mọ́ wọn lọ́wọ́. Àtúnmúwá fún yín wípé gẹrungẹrun kan pínlẹ̀ Ondo tá a mọ̀ sí bábà ni wọ́n ti tì sí ọgbà ẹ̀wọ̀n náà látàrí bí wọ́n ṣe ní ó ti ṣekú pa bàbá ẹ̀ pẹ̀lú ọmọ odó. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ti fààyè gba Abba Kyari láti lọ tọ́jú àìsàn ìtọ̀ ṣúgà àti ìfúnpá gíga rẹ̀. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ti tú afurasí kan sílẹ̀ eléyìí tó ti lu ọdún 3 ní àhámọ́ lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn ìṣekúpani kàn án. Ẹ má gbàgbé ojú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ comment, kẹ́ ẹ sì fi ránṣẹ́ sáwọn ẹlòmíín kán lè jàǹfààní tẹ́yìn náà ń gbádùn. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ o láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Olúwatóbilọ́ba Fásùgbà Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.